Audio Jungle. Audio Jungle.
Ẹ káàsán, ẹ sì kú dédé àsìkò yìí jákèjádò àgbáńlá yìí níbi tẹ̀tí náà àǹfààní àti máa wò ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ńlẹ̀ wa ló ń dé sétí ìgbọ̀nyìn àti sójú ìwòran yín níkànnì yìí. Olúṣọlá Oyènẹ́kàn lóníròyìn yín. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó oníròyìn lẹ́hìn. Gbàjàbíàmílà, Ribadu àti àwọn èèkàn èèkàn ni wọ́n ti dé bùbà sí ilé-ẹjọ́ gíga lórílẹ̀‐èdè wa Nàìjíríà sílùú Àbújá lórí àtìgbẹ́jọ́ awuyewuye láàrin Àtíkù, Peter Obi àti Bọ́lá Ahmed Tinubu. Owó náírà wa ló ti sọ agbára nù sówó dọ́là, bí dọ́là kan bó ṣe ti wọ ẹgbẹ̀rún náírà ó lé náírà 10 ó dín ní 200. Bí kí ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ kó má ṣẹlẹ̀ nílé ẹnì kọ̀ọ̀kan wa ní ìpínlẹ̀ Kwara, òun náà ni wọ́n sọ wípé ọkọ̀ àjàgbé ejò kan ló ṣekú pa àwọn èèyàn méjì. Ọwọ́ àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ti rọ́wọ́ tó àwọn amòòkùnṣìkà àáfàá aláìní ẹ̀mí Ọlọ́run kan lọ́kàn látàrí bí wọ́n ṣe ṣekú pa arákùnrin kan tí wọ́n sì gé orí rẹ̀. Ní ìpínlẹ̀ Anambra, ọwọ́ ọlọ́pàá ti bá ìyá àgbà kan eléyìí tó gbìyànjú àti ta ọmọ ọmọ rẹ̀ ọmọ oṣù 3 ní 50,000 náírà. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Fẹ́mi Gbàjàbíàmílà, àti olórí ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn Abdullahi Ganduje, òun náà ni wọ́n ní wọ́n ti dé bùbà sí ilé ẹjọ́ gíga tó wà nílùú Àbújá lórílẹ̀-èdè wa Nàìjíríà pẹ̀lú ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ àti àgbà àwọn ẹgbẹ́ òṣèlú PDP lámọ̀ràn àti àgbà ẹgbẹ́ òṣèlú PDP lámọ̀ràn, tó sì jẹ́ ẹni tó jẹ́ adelé fún alága ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún, ìyẹn Umaru Damagu, pẹ̀lú ẹni tó jẹ́ àgbà ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lámọ̀ràn lórí ọ̀rọ̀ ètò ààbò, Nuhu Ribadu. Òun náà ni wọ́n ní wọ́n ti dé sílùú Àbújá, ilé ẹjọ́ gíga lórílẹ̀-èdè wa Nàìjíríà, láti gbé ẹjọ́ eléyìí tí wọ́n gbé wá sí ilé ẹjọ́ náà. Tá ò bá gbàgbé, ní ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá, òun náà ni ilé ẹjọ́ náà kéde ọjọ́ 23 oṣù kẹwàá ọdún 2023 gẹ́gẹ́ bí ọjọ́ tí wọ́n yóò bẹ̀rẹ̀ sí ní gbọ́ ẹjọ́ awuyewuye àbájáde èsì ìdìbò sípò ààrẹ eléyìí tó wáyé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, èyí tí wọ́n fi ń tako Bọ́lá Ahmed Tinubu látinú ẹgbẹ́ òṣèlú PDP àti adíje dupò rẹ̀ Àtíkù Abubakar àti ẹgbẹ́ òṣèlú Labour Party àti adíje dupò rẹ̀ Peter Obi pẹ̀lú ẹgbẹ́ òṣèlú APM, láti lè fi wọ́gi lé ìbò eléyìí tó gbé Bọ́lá Ahmed Tinubu wọlé gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà. Owó náírà wa lórílẹ̀-èdè Nàìjíríà yìí ni wọ́n sọ pé ó ń fìgbà gbogbo ṣubú sílẹ̀ lọ́wọ́ owó dọ́là tó jẹ́ owó ilẹ̀ Amẹ́ríkà, gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé láàrin ọ̀sẹ̀ tó kọjá tí ń ṣe ọjọ́ Ẹtì, òun náà ni owó dọ́là òun náà ló ti wọ 1,200 náírà ó dín 10 láàrin ọjọ́ Ẹtì sí àsìkò táwàyé, èyí tí wọ́n ti kọ́kọ́ tà ní 1,100 náírà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, gẹ́gẹ́ bí wọ́n ṣe ti sọ nínú ọjà pàṣípàrọ̀ eléyìí tí wọ́n tà tí wọ́n ṣe lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní àárọ̀ ọjọ́ Ẹtì. Òun náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ta owó dọ́là ní 808 sí 810 ní ọjọ́bọ̀ Thursday. Nígbà tó di ọjọ́ Ẹtì Friday, gẹ́gẹ́ bí wọ́n ṣe bá ìkan nínú àwọn tí wọ́n ṣe pàṣípàrọ̀ yìí, wọ́n ṣe bá a sọ̀rọ̀ torúkọ rẹ̀ ń jẹ́ Jibril Mutiu, tó jẹ́ ẹni tó jẹ́ adarí àwọn òṣìṣẹ́ ní iléeṣẹ́ BDC, òun náà ló sọ lọ́jọ́ Ẹtì Friday wípé àwọn ti fìgbà kan ta owó dọ́là òun náà ní 1,175, ṣùgbọ́n tí ò sí owó dọ́là náà nílẹ̀ rárá. Àdàmú Hafiz yẹn náà sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn.
Bí wọ́n ṣe fẹ́ ń gbìyànjú àti máa ra owó dọ́là ọ̀hún náà ní ò tẹ̀ sí nílẹ̀ rárá, pé lọ́jọ́ Ẹtì Friday lọ́wọ́n ta dọ́là ọ̀hún náà ní 1,175, nígbà tó máa fi di aago 2 ọ̀sán ní ọjọ́ Ẹtì Friday ọ̀hún náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ta ní 1,190 títí di ọjọ́ Ajé Monday òní yìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ wípé ọ̀rọ̀ náà ni àwọn ò tí ì mọ̀bi tí ọ̀rọ̀ owó dọ́là náà yóò padà wá forí lé lórí owó náírà wa, nítorí wípé owó dọ́là ọ̀hún náà ní ò tẹ̀ sí nílẹ̀ rárá fún àwọn tó fẹ́ rà á. Àwọn amòòkùnṣìkà kan eléyìí tí àwọn ọlọ́pàá tó ti rọ́wọ́ tó ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn nílùú Ìbàdàn tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́, òun ni àwọn iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti rọ́wọ́ tó níbẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe fìdí ẹ̀ múlẹ̀ ni wọ́n rọ́wọ́ tó wọn nínú igbó kan eléyìí tó wà ní Mọ́níyà ní agbègbè ìjọba ìbílẹ̀ Akínyẹlé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ti sọ, òun náà ni wọ́n fi ọgbọ́n ọgbọ́n wọ́n fi tan arákùnrin náà lọ látàrí fífún níṣẹ́ sínú igbó náà kó tó di pé wọ́n ṣekú pa á tí wọ́n sì gé e lórí. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀, àwọn ọlọ́pàá náà ni wọ́n sọ pé ìròyìn dé ọwọ́ wọn tí wọ́n sì rọ́wọ́ tó wọn ní ìjọba ìbílẹ̀ tí wọ́n sì rọ́wọ́ tó wọn ní ìjọba ìbílẹ̀ Ìdó ní Apẹtẹ ní ọjọ́bọ̀ Thursday. Gẹ́gẹ́ bí àwọn tí wọ́n wà ní agbègbè náà ni wọ́n sọ pé ìpayà òun náà ló ti dé bá wọn. Ìròyìn tí wàá fìdí ẹ̀ múlẹ̀ láti ọwọ́ ẹnìkan tó jẹ́ àwọn ilẹ̀ èyí tí wọ́n pè ní sọ̀fíọ̀, eléyìí tí ó mú ìròyìn náà tó àwọn ọlọ́pàá lọ́wọ́. Òun náà ni wọ́n sọ pé ìkan nínú àwọn tí wọ́n ṣekú pa arákùnrin ọ̀hún náà, òun náà ni wọ́n jẹ́ àwọn àáfàá oníláwàlì ńláńlá tí wọ́n máa ń gbé lórí, tó sì jẹ́ gbajúgbajà àáfàá kan ní agbègbè Alápàtà. Òun náà ni wọ́n sọ wípé òun náà pẹ̀lú àwọn méjì tí wọ́n ṣekú pa arákùnrin náà. CSP Àkàndé Rauf Adégòkè ó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ wípé àwọn tó jẹ́ onílé ní agbègbè náà ni wọ́n fi tó àwọn létí, tó sì sọ pé iṣẹ́ ìwádìí ń lọ lórí ìṣẹ̀lẹ̀ náà. Ìròyìn tó fi ara pẹ́ eléyìí náà ló wá láti ìpínlẹ̀ Anambra, níbi tí ìyá àgbà kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Oluchichukwu Nwosu, tí ó wá láti abúlé Nkwele níjọba ìbílẹ̀ Oyi nípínlẹ̀ Anambra, òun náà ló ti wà ní àkóló àwọn ọlọ́pàá látàrí ẹ̀sùn títa ọmọ ọmọ rẹ̀ ní 50,000 náírà. Gẹ́gẹ́ bí àwọn ẹ̀ṣọ́ aláàbò ẹ̀ka ti ẹ̀ka iléeṣẹ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n rí sí ọ̀rọ̀ àwọn obìnrin àti ìgbáyégbádùn àwọn ènìyàn bí wọ́n ṣe ti rọ́wọ́ tó pẹ̀lú ìrànwọ́ àwọn ọlọ́pàá, òun náà ni wọ́n ti rọ́wọ́ tó amòòkùnṣìkà náà. Gẹ́gẹ́ bí ìròyìn tí wọ́n fi léde nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde ní ọjọ́ Àìkú Sunday àná látọwọ́ Chidinma Ikenyano, ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ìjọba àpapọ̀ tó rí sí ọ̀rọ̀ àwọn obìnrin àti ti ilé ti àti ìgbé àwọn ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Anambra. Òun náà ló sọ pé àwọn náà rọ́wọ́ tó arábìnrin ọ̀hún lẹ́yìn ìgbà tí ọmọ rẹ̀ ń jẹ́ ọmọ Nwosu tó wá mú ẹ̀sùn náà wá wípé ìyá òun náà ló fi tipátipá gbé ọmọ òun láti lè lọ́ọ́ tà, tí ó sì gbé lọ tà fún 50,000 náírà. Ẹni tó jẹ́ kọmíṣánná fún ẹ̀ka ìjọba náà, òun náà fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé àwọn ti dóòlà ẹ̀mí ọmọdé náà láti lè má ta sí ọwọ́ àwọn oníṣẹ́ láabi. Ìròyìn àpapọ̀ ilé wa kò ní ju báyìí lọ fún tọ̀sán òní yìí. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ wa lórí gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo fún àwọn ìròyìn síwájú sí i àti àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan lórí ìkànnì BGI TV, lórí ìkànnì Facebook ibi tá a wà náà ní Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí ìkànnì Instagram gbàgede ìmọ̀_22, lórí ìkànnì YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Òun náà la wà lójú òpó àwọn ìkànnì yìí. Ẹ ṣeun púpọ̀. Tó bá ní nǹkan tàbí ìkejì tí ẹ fẹ́ bá wa sọ, ẹ ní àǹfààní láti pè wá sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ilé ètò lọ tó ń bọ̀ lójú àmóhùnmáwòrán yìí. Yóò ṣe ṣe o kí a tó máa lọ, ẹ̀já gbọ́ wọn kókó oníròyìn náà Lẹ́ẹ̀kan sí i. Lórí ọ̀rọ̀ ètò ìdájọ́ eléyìí tí yóò wáyé nílùú Àbújá lónìí lórí ọ̀rọ̀ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Gbàjàbíàmílà, Ribadu àti àwọn èèkàn ìkàn nínú ẹgbẹ́ òṣèlú ni wọ́n ti ń dé sílé ẹjọ́. Owó náírà ti ṣubú sówó dọ́là bí owó dọ́là bó ṣe ń yí owó náírà wa mọ́nú ẹrọ̀fọ̀ tó ti wọ ẹgbẹ̀rún náírà kan ó dín ní náírà 10 ní igba sí dọ́là ẹyọ kan ṣo. Ọkọ̀ àjàgbé kan òun náà ló ti ṣekú pa èèyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Kwara. Àwọn mùsùlùmí tí wọ́n jẹ́ àáfàá kan tó jẹ́ aláìnákan ni wọ́n ti ṣekú pa arákùnrin kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ti rọ́wọ́ tó arábìnrin kan eléyìí tó ń gbìyànjú àti ta ọmọ ọmọ rẹ̀ ní 50,000 náírà. Ìròyìn àpapọ̀ ilẹ̀ wa kò ní jù báyìí lọ fún tọ̀sán òní yìí. Olúṣọlá Oyènẹ́kàn ló ní ìròyìn yín. Ẹ ṣeun bí ẹ ti ń wò wá.
Audio Jungle. Audio Jungle.